DriveTV, driving you round the world.
My name is Ajadi Oluwatosin, popularly known as Ebony from DriveTV. We are here in Ogbomoso, Oyo State, to cover a peaceful protest on Ogbomoso Oyo Express Road. We've been here since morning. Federal government have done Ibadan to Oyo, but Ogbomoso town has been there for the past 18 years.
By Reverend Dr. Israel O. Olaniyan at the peaceful rally held at Takie Road, roundabout, to call on the government of the Federal Republic of Nigeria to expedite action on the completion of the Ogbomoso Oyo Express Road held on August 1, 2018.
The essence of this protest is that we are inviting the federal government of Nigeria, ably represented by our president, Muhammadu Buhari, to come and expedite action on this Ogbomoso Oyo Express Road. This road has been awarded by 2-3 consecutive governments and it is yet to be completed. It is about 18 years now that it has been awarded. We are looking up to the federal government through the Minister of Works, Housing and Power, His Excellency Fashola Raji, that they should come and complete this work. We appreciate them for where the work is up to date. But many lives have been lost on this old road. Yesterday there was an accident that claimed lives. For the past 18 years, over 14,000 souls have died. Promising people, prospective people, our youth who would think will hold the future, and we don't want to wait until all lives is lost. That is why we are appealing to the federal government to please hearken to our prayers and help us in completing this land. We believe they have the ability, they have the resources, and they will do it. We await the fulfilling of your promises.
We appreciate the past leadership of our nation for awarding the construction of the express road. We are also grateful that the contract was awarded to a reputable construction firm. The present government has done well by not cancelling the project. We are also grateful to the incumbent government for using a part of the Sukuk loan for a section of the road in 2017. We, however, found out that only 2.8 billion is appropriated for the road in the current budget, which is grossly inadequate for the work.
Bọ́jẹ́tì tí wọ́n ṣe lọ́dún yìí ó kéré púpọ̀, 2.8 billion ó kéré fún iṣẹ́ ojú ọ̀nà yìí. Owó tí wọ́n yẹ parí ojú ọ̀nà òní kí wọ́n bá a ṣe kíákíá.
This road started 18 years, 20 years ago, 18 years ago, and presently the Ogbomoso Oyo Road have been abandoned. The progress of work, if we pass through, you can see the millipede pace of work. And this road is claiming life almost on daily basis. And we want to call on the federal government and the authority concerned to please come to the aid of the people of this community. I think sometime in February, you have the principal, about 6 of them, that lost their life in this road. And that has been the situation on daily basis. It's very pathetic. This is only the part of dividend of democracy that the member of the public can gain from the federal government. So we are calling on them to please do the needful and make sure this road is completed within shortest period of time.
Our plight is that the present Ogbomoso Oyo Road has become a death trap. It kills more people than does HIV AIDS or any other disease in this community.
Statistics at our disposal indicates that an average of 15 persons die on the road per week. When this is multiplied by 52 weeks that make a year, it indicates that an average of 780 persons is lost annually on the road. When this is multiplied by 9 years since Ogbomoso Oyo section of Ilorin Road, Ilorin Ibadan Express Road was awarded, it shows that an average of 7,020 persons have lost their lives on Ogbomoso Oyo Road.
I'm the Secretary General, Igbo Community Ogbomoso. The major reason why you see what is going on today is because of the bad condition of the road, the only road that links from Lagos to the north. This is the only single road that motorists ply on the road on daily basis. And for a long time now, this road has been so worst that on daily basis we record loss of lives, loss of goods, and loss of property worth millions of naira. As a matter of fact, almost three government has awarded the construction of the dual Ogbomoso Oyo Express Road, but none has been done till now. Ogbomoso Oyo Express Road is one of the most work that they need to come and do with immediate effect, because if they fail to do that, they are going to record a lot of losses. Even I want to tell them that the losses that we are encountering on the existing road is more than the lives that Boko Harams are consuming.
People are dying every day on the road, and the federal government should find a lasting solution to it to avoid spilling of innocent blood. So that is why people are gathered here together today to block the road and to make a peaceful demonstration.
Ọ̀nà Ọ̀yọ́ sílùú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé wọ́n ń ṣe bọ̀ láti Ìbàdàn, wọ́n stop lọ́yọ̀ọ́, wọ́n tún bẹ̀rẹ̀ láti Ògbómọ̀ṣọ́ ń bí, wọ́n tún bá dé Ìlọrin, wọ́n wá fi wá sáàrin. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ti ń kú jù ní ọ̀nà yẹn, ní ọ̀nà Ọ̀yọ́ sílùú Ògbómọ̀ṣọ́. À ń bẹ ìjọba àpapọ̀ kán bá wa ṣe ọ̀nà yẹn. Tí wọn bá bá wa ṣe, mọ́tò kankan ò ní gbanú ìlú wa kọjá mọ́ o. Ẹ̀mí tó ń ṣòfò ti pọ̀ jù. Àforúkọ Ọlọ́run bẹ̀ wọ́n kán bá wa ṣe.
This is alarming and calls for urgent completion of the express road under construction. Even yesterday, some commuters lost their lives around Olo. This has been a recurring decimal that must not be allowed to recur. Accidental deaths on the road have drastically, drastically cut short the life expectancy of persons living in this part of Nigeria.
Ìhónú rẹ̀ tá à ń fẹ́ ni pé títì láti Ògbómọ̀ṣọ́ bí tó fi dé Ọ̀yọ́ kí wọ́n ràn wá lọ́wọ́, àwọn èèyàn wa ti kú tán tó ń ṣẹlẹ̀ nu.
This road is the one caused me to one handicap. I have my own job to do, but this hand have lost. I don't have anything to do now. Nigeria to have solution for us to finish our express so that all these will be follow their own way, so there is no more accident anymore.
Ọ̀pọ̀lọpọ̀ èmi ló ti bọ́ lórí títì ìtẹ́kùn òní nǹkan ṣe lé lórí. Kánẹ́mì ìjọba, kánẹ́mì ọmọ ìjọba kan láti bọ́ lé lórí ni wọ́n ti wá nǹkan ṣe sí. Ẹ̀mí wọn ò bọ́ lé lórí ló fà tó filẹ̀ fún wa. Àti pé àwọn ti sọ, àwọn gbé aeroplane, wọ́n fi kọjá, wọ́n fi ṣẹ̀ṣẹ̀ rìn, wọ́n lọ, wọ́n rí ọ̀nà bòmí láti máa gbà láti máa fi ẹsẹ̀ rìn. Káwọn máa fi ẹsẹ̀ kán wá gbẹ bíbẹ̀ lọ́jọ́ kan péré, kán jẹ́ kí tírélà kọjú sí wọn, kí tírélà rí kí ó yé lómi lọ́rùn mi wọn tó yẹ pé wọ́n wà ní ṣe títì. Níjọ́ tí ọkọ̀ bá pẹ̀ nìkan mi wọn nínú bíbá yìí, wọ́n ṣe títì lọ́sẹ̀ kejì.
Our passionate appeal. We appeal to President Muhammadu Buhari to make the construction of Ogbomoso Oyo Express Road his priority project. We request that more Sukuk loan be plowed into the project. We appeal to the Minister of Power, Works and Housing, Mr. Babatunde Raji Fashola, to, as a matter of urgency, declare a state of emergency on the Ogbomoso Oyo Express Road and ensure the road is completed within a year.
Trailer cut the hand of this, the left hand of this guy. Trailer get the person, get this child from the person holding him, and it fell down and the whole thing was removed. So they have to cut up to that end. But we thank God that she's safe. She was 5 years old that time. She's just 8 years old now.
We appeal to the National Assembly to make supplementary appropriation that will complete the project within a year. This will salvage the precious lives of Nigerians plying the road from the many dangers that one lane current Ogbomoso Oyo Road poses to the people. The completion of the new express dual carriage road will, from saving lives, aid in no small measure both transportation and economic activities across Nigeria, especially the north, southwest bounded goods.
By the grace of God, I'm the chairman of Ogbomoso Community Forum that organized this program. We thank God that we call our people to come out, and they came out en masse, as you can see them. And our plight is the uncompleted Ogbomoso Oyo Road, which has become a death trap for our people. Even yesterday, 5 people died around Olo. And we have discovered that an average of 15 persons die every week. When you multiply 15 people every week by 52 weeks in a year, you can see the figure. And now when you now multiply that by 10, as the year increase, so the number of people that are dying are increasing. And that is why we have come out as a people to let the whole world know that we are dying. What are we asking for? We are asking that President Muhammadu Buhari see Ogbomoso Oyo Road as a major project that is to complete before the end of his first tenure. Two, that the Minister of Works, Housing and Power should declare a state of emergency on the road, and that the House of Assembly, I mean the National Assembly, both Senate and the House of Representatives, that they should give budget that will complete the work within a year. And we pray that when they do that, the number of people that are dying will reduce, if not drastically removed completely.
Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin wọ́n ti parí ẹ̀, Ọ̀yọ́ sówé Ìbàdàn wọ́n ti parí ẹ̀. Kí ló dé tó pé ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ọ̀yọ́ wọn fi ilẹ̀ láì ṣe? A sì ti ń kígbe láti jọ ṣùgbọ́n a fẹ́ fi èwú náà kíjọba àpapọ̀ kán lè ṣiṣẹ́ yẹn, kán mọ̀ pé ó yẹ káwọn mójútó ohun tó wà níbí. Ìdí yẹn tá a fi ń ṣe ìgbó náà tó fa ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ ilé ìta ṣe lórí ìta Takí nílùú Ògbómọ̀ṣọ́ báyìí lọ́wọ́lọ́wọ́.
Lọ́wọ́ aláṣeyọrí là ti dúpẹ́. Àṣetì tí wọ́n ṣe ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ọ̀yọ́ kò dáa kí wọ́n ṣe àṣepé rẹ̀, nítorí wípé ń gba ẹ̀mí èèyàn púpọ̀. Ẹ̀rù ní ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ọ̀yọ́ jẹ́, kò sẹ́ni tí ó máa bọ̀ tẹ́rù ò ní máa bà, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní ń kọjá. Láàrin ọ̀sẹ̀ kan èèyàn ju 15 lọ tí ń kú.
Ọ̀nà yẹn pa ojú owó pa àwọn èèyàn, accident ojoojúmọ́. Àwa bẹ àwọn ìjọba, àwọn tó gbéṣẹ́ fún, kán bá wa parí iṣẹ́ yìí, Olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́.
Kí wọ́n bá wa ṣe ọ̀nà yìí, gbogbo àwọn aṣòfin wa tí wọ́n ṣojú wa tó dákun wọ́n lè wá ṣe èyí wà lára àwọn iṣẹ́ tí a rán wọn láti lọ bá wa jẹ́ náà kí wọ́n lè wá ṣe. Tí àṣà wọn lè sọ pé wọ́n ṣojú ara wọn bẹ́ẹ̀ yìí, ẹ dákun à ń bẹ̀ wọ́n, èrò tó kù ó sì tọ́ aṣọ ọgbẹ kí wọ́n dákun tó lè wá ṣe. Ẹ bá wo ọ̀nà yìí, is a major road, is a major road and it's a very important road. It's a road that links Ogbomoso and the southwest and the north together. If you look at the road, south from the Lagos to Ibadan, the road is very okay. From Ibadan to Oyo, the road is very okay. Why not from Ogbomoso to Oyo? What have I done? Kí la ṣe? Kí lè ṣe wa? Ẹ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ẹ bá yọ ọ̀nà yìí, ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin, ọ̀nà tó dáa ni. Kí ló wá ṣe wá? Ògbómọ̀ṣọ́ á sì Nàìjíríà lóore, àbá ṣe lóore. Wọ́n ṣe wọ́n tí wọ́n gbàgbọ́. Àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n fún bàbá gbogbo wa sọ fún ọ́sibítì Nàìjíríà lóore. Bàbá wa kíkọ́ lọ tí ò sí Nàìjíríà lóore. Bàbá wa kíkọ́ lọ tí ò sí Nàìjíríà lóore. Tí ò sí Nàìjíríà lóore. Bí wọ́n bá dé ìjọba kan lọ́wọ́.
To Oyo is an abandoned road from the federal government. We are now appealing to the federal government láti jẹ́ pé kí ni káyọ̀ tí bá wa ṣe ọ̀nà yìí kí ó lè yá kíákíá. Kí àwọn tó jẹ́ àwọn tó represent wa, the likes of people like Senator Monsura Sunmonu, Senator Buhari Fatai, Honourable Bonvic, Honourable Ogunwuyi, we are appealing to all of them. They should please and please, they should make snappy on this very road láti jẹ́ pé bí akáyọ̀ tí bá wa ṣe kí ó lè reduce the death àwọn èèyàn wa tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ẹ̀bẹ̀ la bẹ̀ wọ́n, àbáwọn jà, à ń bẹ̀ wọ́n ni kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Ẹ̀tọ́ yìí tá à ń jà fún yìí kìí ṣe ti Ògbómọ̀ṣọ́ nìkan ni, fún gbogbo àgbáríjọ gbogbo Nàìjíríà ní sọ́rí ni là ń jà fún, torí pé ẹ̀mí tí ń kú ní bíbà yìí kìí ṣe Ògbómọ̀ṣọ́ nìkan ní ń kú ńbẹ̀. Haúsá ń kú níbẹ̀, Yorùbá ń kú, Yíbò ń kú, gbogbo ẹni ní kú. Orí ọ̀fẹ́ táwọn Ògbómọ̀ṣọ́ ní níbẹ̀ kò ju 10 lọ ní ọgọ́rùn-ún. Sẹ́wọ̀n táwọn ń jà fún ni pé bí wọ́n ṣe ṣe báyìí, wọ́n ṣe láti Ògbómọ̀ṣọ́ Ìlọrin débì kan wọ́n pàtì, wọ́n ṣe láti Ìbàdàn dé Ọ̀yọ́ wọ́n pàtì. Ògbómọ̀ṣọ́ yìí nìkan ni wọn ò ṣe. Nítorí tí nǹkan nìkan ń jà fún ni pé kí wọ́n bá wa ṣe gbogbo ẹ̀tọ́ tí wọ́n bá ṣe afẹ́ kí wọ́n bá wa ṣe.
Ta ló wá kan máa ń pọ̀ kúlẹ̀ fún wa? Ìjọba ni. A dẹ̀ nígbàgbọ́ wípé àwọn ìjọba wa wọ́n ń ṣe é, ṣùgbọ́n kò tí ì tó. Ẹ̀yin bàbá wa lẹ́sìn lé ẹnu ara ẹni là ń fi tọ́wọ́ èdè. Ìdí nìyí tí ó fi jẹ́ pé inú wa dùn, ayọ̀ wa tó lónìí pé gbogbo ẹ̀yin bàbá bàbá mọ̀mọ́ mọ̀mọ́, ẹ̀yin ọ̀dọ́ ọmọdé ní àlejò gbogbo wa péjọpọ̀ láti wá pé wa pọ̀ láti sọ fún ìjọba orílẹ̀-èdè pé we are tired of dying.
Kíjọba látòkè ká ràn wá lọ́wọ́, pàápàá jùlọ àwọn ògo wa wọ́n ń gbẹ̀mí mì ń bẹ̀, ká ràn wá lọ́wọ́ lórí rẹ̀ láti jẹ́ pé wọ́n bá wa parí ọ̀nà yìí.
Express Ògbómọ̀ṣọ́ sí Ọ̀yọ́ tẹ́jọba federal government pàtì láti bí ọdún 10 wá, òun là ń polongo sí wọn, à ń bẹ̀ wọ́n pé kí wọ́n dìde, kí wọ́n ṣàánú wa.
So the student body in Ogbomoso is passing the message to the federal government that they should complete our road. The majority of people dying there are students. So we are appealing to the federal government to please complete the road.
Lọ́sọ̀ọ̀sẹ̀ èèyàn mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún ń kú lójú ọ̀nà yẹn. Ẹ wá sírò èèyàn mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún láàrin ọ̀sẹ̀ 4 nílùú kan. Ní àná ìṣẹ̀lẹ̀ míì tó ṣẹlẹ̀ ń bẹ̀. So ara bẹ̀ wọ́n pé ojú ọ̀nà yẹn láti ìlú Ògbómọ̀ṣọ́ sí Ọ̀yọ́ kán bá wa parí ẹ̀.
This road started 18 years, 20 years ago, 18 years ago, and presently the Ogbomoso Oyo Road have been abandoned. The progress of work, if we pass through, you can see the millipede pace of work. And this road is claiming life almost on daily basis. And we want to call on the federal government and the authority concerned to please come to the aid of the people of this community. I think sometime in February, you have the principal, about six of them, that lost their life in this road. And that has been the situation on daily basis. It's very pathetic. This is only part of dividend of democracy that the member of the public can gain from the federal government. So we are calling on them to please do the needful and make sure this road is completed within shortest period of time.
It's a way of letting the government knows what is going on, what people are facing in this part of the country. So I call on the government to expedite action on the completion of the road.
A lot of people are dying on that road, and we are begging the government to make sure pé wọ́n ṣe bó tó àti bó ti yẹ, torí pé bóyá wọ́n fẹ́ bóyá wọ́n kọ̀, àwọn ọmọ náà tí wọ́n máa gba bí o, àwọn ẹbí wọn náà dẹ̀ ń gba bí báyìí, bọ̀ tó bá ṣẹlẹ̀ sí wọn, kí ló fẹ́ ṣe?
God bless the Federal Republic of Nigeria. God bless Oyo State. God bless Ogbomoso. God bless you all.
Ògbómọ̀ṣọ́ ti gbogbo wa ni, kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
DriveTV is pleading on behalf of Ogbomoso indigene to the federal government to kindly attend to Ogbomoso Oyo Road. This road has been claiming life and we want this to stop. This is DriveTV for you. You can subscribe to our YouTube channel, like us, comment, drop your comments. We're there for you. Thank you very much. Once again, I'm Ajadi Oluwatosin, popularly known as Ebony, From DriveTV.
Keep watching DriveTV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn ibi ni kò máa wò DriveTV. Thank you. Kí ló wí?
DriveTV, driving you round the world.